Òòṣà bò lè gbè mí, kò sì ṣe mí bó ṣe bá mi. Jẹ́jẹ́ mi mo dúró tó fi wá bá mi. Ó ní ẹwà mi ń tàn yanranyanran ń fọ́ ọ lójú. Ó ní kébé mi tó rí rùmùrùmù ń dá ọ lọ́rùn. Ó ní ìfẹ́ mi ń pa ọ́ bí ọtí. Ìyàndá, ẹnu ara rẹ ló fi rò fún mi bí ìfẹ́ mi ti gbòòrò lọ́kàn rẹ tí ò jẹ́ ó rọrùn sùn. Ó ní bí n bá ṣe tẹ ọ́ kẹ́ mi. Ó ní bí n bá jẹ́ oníhò ọ́ gẹ̀ mí. Ó pé ń wá ṣaya lọ́ọ̀dẹ̀ rẹ pé ò ní jẹ́ kèèrà kan rìn mí. Ìyàndá, ó ní wá mọ́ ṣàbíamọ́ ńlé rẹ pé ìyà ò ní jẹ mí. Wọ́n ní kò jẹ́ ń gbádùn ní ṣọkọ obìnrin. Àtẹnumọ́ ìfẹ́ rẹ kó sèmi náà lórí tí mo fi gbà fún ọ. Ọwọ́ àkẹsẹ̀ bomi tán, ọwọ́ à ń kígbe òtútù. Mo tiẹ̀ tún ní kí n dáṣọ ara tèmi bò ọ́, àmọ́ ó láṣọ mi ò lè ká ọ. Mo tún lọ ràrán lọ́jà pé kí n dàrú ọ, àmọ́ pàbó ló já sí. Àṣé òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó ní bá a gúnyán bá a rokà fún kò fẹ́ kó gbà, kò ní fẹ́ kò ní gbà náà ni. Ó wá ní ọ̀wọ́n irin ló jẹ́ ó tabẹ́rẹ́ mi wọná. N ò ní bá ọ wíjọ́ o, àmọ́ ohun tí n ó ṣe ń bẹ nínú mi. Báyìí ni Àwẹ̀lé ti lọ bá Rọ́lákẹ́ ọ̀rẹ́ rẹ̀ pé bóyá ó lè bá òun kọ̀yà. Nígbà tí Àwẹ̀lé délé Rọ́lákẹ́, ó rò fún gbogbo ohun tí Ìyàndá wí fún un. Ó wí fún un pé Ìyàndá lòun ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́. Ó ní ó lù òun ní jìbìtì ìfẹ́ pé òun sì fẹ́ kó bá òun kojú rẹ̀ bóyá yóò yí ọkàn rẹ̀ padà. Rọ́lákẹ́ wí fún Àwẹ̀lé pé kó nu omijé rẹ̀ nù, pé kó mọ relé. Ó wí fún un pé òun yóò wá yọjú sí lọ́jọ́rọ̀. Kó tó dìgbà náà sì rèé, òun ó ti ronú ọ̀nà àbáyọ. Nígbà tó dọjọ́rọ̀, Rọ́lákẹ́ gba ilé Àwẹ̀lé lọ gẹ́gẹ́ bí ó ti ṣèlérí. Ó sì wí fún ohun tí ó pinnu lọ́kàn rẹ̀. Lákọ̀ọ́kọ́ ná, ẹ̀rù ba Àwẹ̀lé pé ṣé kò ní bu àwọn lọ́wọ́. Àmọ́ Rọ́lákẹ́ wí fún un pé kó rèé fọkàn ara rẹ̀ balẹ̀, pé bí ọ̀nà òun bá dí, ìmíì ó là. Ní ọjọ́ kejì, àwọn ìlàrí ọba yá wọlé Ìyàndá, wọ́n dì í dìkudì dáàfin. Wọ́n ní ó ti tàpá sófin. Ṣé bí Àwẹ̀lé ló rèé fẹ̀sùn kàn láàfin pé Ìyàndá fipá bá òun lò. Nílùú wọn sì rèé, ẹ̀sùn ńlá ni ìfipábánilò. Ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ yóò lo ọdún 10 nínú túbú pẹ̀lú iṣẹ́ àṣekára lóko ọba. Rọ́lákẹ́ náà ń bẹ láàfin láti wá jẹ́rìí sí pé lóòótọ́ ni Ìyàndá jẹ̀bi ẹ̀sùn ọ̀hún. Gbogbo ọ̀nà ni Ìyàndá gbà láti jàre ara rẹ̀, àmọ́ pàbó ló já sí. Ṣé bí gbogbo èèyàn ló kúkú mọ̀ tẹ́lẹ̀ pé àwọn méjèèjì jọ ń ṣe wọléwọ̀de, àmọ́ tó jẹ́ pé wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. Dájúdájú ó ní láti jẹ́ pé ó ṣe ẹ̀ṣẹ̀ náà nu ló jẹ́ káwọn méjèèjì ó túká. Ọba rán Ìyàndá ní ẹ̀wọ̀n ọdún 10 pẹ̀lú iṣẹ́ àṣekára lóko ọba. Ifá ló wọlé tọ̀yìn ẹrẹ́jà tútù o. Ifá ló wọlé tọ̀yìn ẹrẹ́jà tútù o. Ọ̀pọ̀ ẹja ló wà ní àyín fún yín láti jẹ. Ọ̀pọ̀ ẹja ló wà ní àyín fún yín láti jẹ. Ẹja ṣáwá wà ní àyín, kòdákóté wà ní àyín fún yín láti jẹ. Ẹni bá fẹ́ gbádùn ẹ̀fọ́, ẹja tútù mi rèé, ẹrẹ́jà tútù ẹ̀rọ̀fọ́. Ẹja tútù mi rèé, ẹrẹ́jà tútù ẹ̀rọ̀fọ́. Ẹja tútù mi rèé o. Ẹja ni Àwẹ̀lé àti Rọ́lákẹ́ jọ ń tà lọ́jà ìlú wọn. Ẹ̀gbẹ́ ara wọn ni àwọn méjèèjì sì jọ mú ìsọ̀ wọn sí. Ọjà Àwẹ̀lé á máa yá ju ti Rọ́lákẹ́ lọ. Ọ̀dọ̀ rẹ̀ ni àwọn èèyàn ti máa ń rajà dáadáa, bó tilẹ̀ jẹ́ pé ọjà kan náà ni wọ́n ń tà. Eléyìí sì ń bí Rọ́lákẹ́ nínú. Ní ọjọ́ kan, Rọ́lákẹ́ wí fún Àwẹ̀lé pé òun ò nífẹ̀ẹ́ bí ọjà rẹ̀ ti ń yá ju tòun lọ, pé kó gbé ìsọ̀ tiẹ̀ síwájú káwọn èèyàn lè mọ báwọn náà rajà. Àwẹ̀lé wí fún un pé òun ò lè ṣe bẹ́ẹ̀, àmọ́ Rọ́lákẹ́ wí pé bí ò bá ṣe bẹ́ẹ̀, òun ó lọ tú àṣírí ohun tí ó ṣe fún Ìyàndá síta. Ẹ̀rù bà Àwẹ̀lé, ó sì gbà láti ṣe ohun tí Rọ́lákẹ́ fẹ́. Báyìí ni Àwẹ̀lé ti di ẹni tí ò ní sọ̀ lọ́jà mọ́ tó sì ń ta ẹja rẹ̀ nílé. Àwọn oníbàárà rẹ̀ bí pé kí nìdí tí ó fi kúrò lọ́jà, àmọ́ ó ní kò sí nǹkan kan. Bí Àwẹ̀lé ti ń ta díndín ńlé, bẹ́ẹ̀ ló ń ṣe yíyan. Kódà ọjà rẹ̀ tún yá ju tìgbà tó wà lọ́jà lọ. Nígbà tí Rọ́lákẹ́ rí èyí, inú rẹ̀ kò dùn sí i, nítorí ó dàbí ẹni pé gbogbo oníbàárà ò mọ̀nà ọjà mọ́. Ilé Àwẹ̀lé nìkan ni wọ́n mórí lé. Láì fọ̀rọ̀ gùn, Rọ́lákẹ́ mọ̀nà ilé Àwẹ̀lé pọ̀n, ó sì rèé wí fún un pé níwọ̀n ìgbà tó ti gba gbogbo oníbàárà òun tán, yóò mọ fóun ní ìdá méjì èrè ọjà rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, òun lọ tú epo sákàrà láàfin. Àwẹ̀lé ò ní àṣàyàn mìíràn ju pé kó gbà lọ. Báyìí ni Àwẹ̀lé ti wọ àjàgà ìmúnisìn Rọ́lákẹ́ ọ̀rẹ́ rẹ̀. Bí ti ń gbowó lọ́wọ́ rẹ̀ ní ń gbaṣọ àtóúnjẹ tí ìyẹn ò sì jẹ́ rí lóhùn padà. Ọdún ìṣẹ̀ṣe tí máa ń wáyé lọ́dún mẹ́ta mẹ́ta nílùú Alájé ti ń sún métílé. Àṣà ìlú náà sì ni pé gbogbo omidan ó wàá jó níwájú ìlú. Àwọn adélébọ̀ ní máa ń kọrin, àwọn àpọ́n á sì máa fi eré sísá tàbí ìjàkadì dá àwọn ènìyàn lárayá. Nígbà tí gbogbo omidan péjọ láti gbáradì fún ijó jíjó ọ̀hún, wọ́n mú Àwẹ̀lé gẹ́gẹ́ bí adarí pé kó darí wọn nítorí ìkébè rẹ̀ sọ́dìrúkẹ̀ ju tàwọn yòókù lọ. Eléyìí ò dùn mọ́ Rọ́lákẹ́ nínú, ó sì pinnu láti gba ipò yún náà lọ́wọ́ rẹ̀. Nígbà tó dọjọ́ ọdún náà, Rọ́lákẹ́ wí fún Àwẹ̀lé pé kó jọ̀wọ́ ipò ọ̀hún fóun kóun lè darí ijó náà. Àwẹ̀lé dáhùn pé òun ò lè ṣe bẹ́ẹ̀, pé kí ni kóun wí fáwọn yòókù pé ó ṣe òun. Rọ́lákẹ́ wí fún un pé kó má wulẹ̀ ṣèyọnu àti yọjú síbi ayẹyẹ náà, pé òun ó bá wí fáwọn yòókù pé ó ń sọ̀kùnrùn lé ni. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, òun yóò tú àṣírí ohun tí wọ́n jọ ṣe níbi ayẹyẹ ọ̀hún. Tomijé tomijé, Àwẹ̀lé jọ̀wọ́ ipò náà fún Rọ́lákẹ́ ọ̀rẹ́ rẹ̀. Nígbà tí gbàgede ọba ń sọkútù wọ̀wọ̀ fún àjọyọ̀ ọdún ìṣẹ̀ṣe, tí gbogbo ènìyàn sì ń yayọ̀ ọdún náà ńbẹ̀, Àwẹ̀lé wà létídò níbi tó ti ń wa ẹkún mu. Adétòkunbọ̀ jẹ́ ọ̀kan lára àwọn àrẹ̀mọ ọba, àmọ́ kò gbé ìlú náà. Ó kàn máa ń wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni tí wọ́n bá ti fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe. Òkè òkun ló ń gbé pẹ̀lú ìyá rẹ̀. Ọ̀kan lára àwọn ọjọ́ tí ọba lọ rèé rẹjú lókè òkun ló ti pàdé ìyá rẹ̀. Adétòkunbọ̀ jẹ́ arẹwà ọkùnrin, ó mọ́ lára bí ọ̀lẹ̀ àwẹ̀. Èèbó aláwọ̀ funfun ni bí ìyá rẹ̀. Ó máa ń wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan pẹ̀lú ìyá rẹ̀ bí wọ́n bá ti fẹ́ ṣọdún ìṣẹ̀ṣe. Adétòkunbọ̀ fẹ́ràn láti máa wà níbi tó dákẹ́ rọ́rọ́, torí ẹ̀ ló ṣe fi gbàgede ọba lẹ̀ tó sì mórí lọ́nà odò. Nígbà tó dódò, ó rí Àwẹ̀lé níbi tó ti ń sọkún. Ó súnmọ́ ọn, ó sì bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú rẹ̀. Láìpẹ́ láì jìnnà, àwọn méjèèjì di ọ̀rẹ́ kòríkòsùn. Ọdún ìṣẹ̀ṣe kúkú ti parí, àmọ́ Adétòkunbọ̀ dúró sẹ́yìn díẹ̀. Ó wí fún ìyá rẹ̀ pé òun fẹ́ fara mọ́ bàbá rẹ̀ díẹ̀ kóun ó tó padà. Àmọ́ torí kábíyèsí kọ́ ló ṣe fẹ́ dúró, torí Àwẹ̀lé ni. Lẹ́yìn bí òṣùpá kan, àwọn méjèèjì ti jọ ń ṣe wọléwọ̀de, gbogbo ìlú ló sì ti mọ̀. Ojoojúmọ́ ni Adétòkunbọ̀ máa ń bá Àwẹ̀lé tajà ẹja rẹ̀. Eléyìí sì tún jẹ́ kó máa rí ọjà rẹ̀ tà dáadáa ju tàtẹ̀yìnwá lọ. Nítorí bí àwọn ará ìlú, àgàgà àwọn omidan ò bá tiẹ̀ lẹ́ja rà, wọn á máa wá torí Adétòkunbọ̀ àrẹ̀mọ aláwọ̀ funfun wá rẹja. Bí gbogbo eléyìí sì ti ń ṣẹlẹ̀, inú Rọ́lákẹ́ ò dùn rárá. Ní ọjọ́ kan, Rọ́lákẹ́ rèé bá Àwẹ̀lé ńlé gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Bí ó ti gba ìdá méjì èrè ọjà rẹ̀ tán, ló bá wí fún un pé òun ní ohun kan tóun fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Rọ́lákẹ́ wí fún un pé òun fẹ́ kó jọ̀wọ́ Adétòkunbọ̀ fóun. Ó ní òun nífẹ̀ẹ́ àrẹ̀mọ lọ́pọ̀lọpọ̀, pé ó wu òun láti fi Ṣadé orí. Nígbà tí Àwẹ̀lé gbọ́ èyí, inú rẹ̀ ru gidigidi sí Rọ́lákẹ́. Ó ní òun ti ń ṣe ohun tó fẹ́ láti bí ọdún 3 sẹ́yìn, àmọ́ ní ti àrẹ̀mọ, òun ò lè fi í lẹ̀ nítorí òun nífẹ̀ẹ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ yìí di iṣu atayanyan. Rọ́lákẹ́ sì wí fún Àwẹ̀lé pé òun fún un lọ́sẹ̀ 2 kó fi ṣe ohun tóun fẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, òun yóò gba ààfin lọ láti rèé tépo sákàrà. Àwẹ̀lé bẹ Rọ́lákẹ́, àmọ́ ìyún kọ̀ jálẹ̀ pátápátá sí ẹ̀bẹ̀ rẹ̀. Inú Àwẹ̀lé bàjẹ́ lọ́pọ̀lọpọ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní yẹra fádétòkunbọ̀. Bó bá rí i tó gba apá ọ̀tún, Àwẹ̀lé ó gba apá òsì. Bó bá rí i tó ń bọ̀ lókèèrè, Àwẹ̀lé ó fẹsẹ̀ fẹ́ kó tó dọ́dọ̀ rẹ̀. Gbogbo eléyìí rú Adétòkunbọ̀ lójú. Gbogbo ọ̀nà ló ti gbà pé kóun ó bá Àwẹ̀lé sọ̀rọ̀, àmọ́ pàbó ló já sí. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, Adétòkunbọ̀ jí ní kùtù hàì lọlé Àwẹ̀lé láti rèé bí ohun tó rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́. Ó fẹ́ mọ̀dí tí ò fi fẹ́ rí mí òun láàtàn mọ́. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àrọwà, Àwẹ̀lé jẹ́wọ́ fádétòkunbọ̀ bí Ìyàndá ti jákulẹ̀, bí òun ti rèé bá Rọ́lákẹ́ ọ̀rẹ́ rẹ̀ fámọ̀ràn. Bí Rọ́lákẹ́ ti fóun lámọ̀ràn pé káwọn fi ọ̀ràn kọ́ Ìyàndá lọ́rùn láàfin. Ó rò fún bí òun ti ṣe wọ àjàgà ìmúnisìn Rọ́lákẹ́ látìgbà náà, bí òun ti máa ń fún lówó, aṣọ, oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wí fún un pé ìdí tóun fi ń yẹra fún ni pé Rọ́lákẹ́ ní kóun jọ̀wọ́ olólùfẹ́ rẹ̀ fóun. Ẹnu ya Adétòkunbọ̀ fún èyí, ó kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ná kó tó wá fàbọ̀ bá adìyẹ. Ó bá Àwẹ̀lé wí lọ́pọ̀lọpọ̀ fún ohun tóun àti Rọ́lákẹ́ ṣe fún Ìyàndá. Lẹ́yìn náà, ó wí fún un pé kó rèé jẹ́wọ́ fọ́ba fúnra rẹ̀ kí Rọ́lákẹ́ ó tó ṣe bẹ́ẹ̀, torí ẹni yára lògùn ń gbè. Ó wí fáwẹ̀lé pé ká dégbó ká mọ́ fọhùn ní mú kẹ́yẹ oko sùn sí ni lórí. Ó ní bí kò bá fẹnu ara rẹ̀ rò fọ́ba, Rọ́lákẹ́ ò ní dẹ́kun àti máa gba nǹkan lọ́wọ́ rẹ̀. Nítorí bá a gúnyán, bá a rokà fún kò fẹ́ kó gbà, kò ní fẹ́ kò ní gbà náà ni. Nígbà tó dọjọ́ kejì, Àwẹ̀lé gba ààfin lọ, ó sì rèé jẹ́wọ́ ara rẹ̀ ńbẹ̀. Ó rò fọba bíṣu ṣe kú, tọ́bẹ sì bù. Bí òun àti Rọ́lákẹ́ ti fi ẹ̀sùn kan Ìyàndá lọ́dún 3 sẹ́yìn, tí òun sì ti wọ àjàgà ìmúnisìn rẹ̀ látìgbà náà. Ọba pàṣẹ kí wọ́n lọ mú Rọ́lákẹ́ wá sáàfin, kí wọ́n sì mú Ìyàndá náà wá látoko ẹrú tó wà. Nígbà tí gbogbo ojú pé, ọba ní kí Àwẹ̀lé ó tún ẹjọ́ rò níwájú gbogbo wọn. Ìyún sì ṣe bẹ́ẹ̀. Nígbà tó rojọ́ tán, Ìyàndá káwọ́ lérí pé òun jẹ̀yà àìmọ̀dí fọ́dún 3. Ó wí fún kábíyèsí pé Rọ́lákẹ́ lọ̀dàdá tó dá gbogbo ẹ̀ lẹ̀. Ó ní òun nígi wọ́rọ́kọ́ tí ń dáná rú. Ó sọ fún wọn pé Rọ́lákẹ́ ló wáá bá òun nílé lọ́jọ́ kan, tó sì wí fóun pé ajáde apẹ̀rẹ̀ lásán làwẹ̀lé, pé kò lè tọ́wọ́ àlàbòsùn kó fi pọmọ lára, nítorí ó ti finú rẹ̀ jóògùn nínú ẹgbẹ́ ìṣẹ̀ṣe tíyà rẹ̀ mú wọ̀ kíyùn tó papòdà. Ó ní ohun tóun gbọ́ nípa Àwẹ̀lé rèé tóun fi ní òun ò lè fi ṣaya lọ́ọ̀dẹ̀ òun mọ́.
Háà, Rọ́lákẹ́. Èmi mo ṣe fún ọ tó fi parí irọ́ bàǹtàbàǹtà báyìí mọ́ mi. Ìyàndá, kí ló wáá dé tó fi wá bi mí léèrè? Kí ló dé tó fi gbẹ̀rí mi jẹ́? Tó o sì mọ bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ tó.
Báyìí ni Àwẹ̀lé ti ń fomijé béèrè lọ́wọ́ wọn. Rọ́lákẹ́ ní kó foríjì òun, pé ajẹ̀gbodò òun wẹ́ni kúnra ni. Ó ní inú òun ò dùn sí bó ṣe jẹ́ wípé Àwẹ̀lé nìkan làwọn àpọ́n tó dáa tó dáa ìlú wọn fẹ́ fẹ́, àmọ́ tó jẹ́ pé kò sẹ́ni tó fẹ́ bá òun ṣe. Ọba ní kí wọ́n dá Ìyàndá sílẹ̀, kí Àwẹ̀lé ó sì san ọ̀kẹ́ 25 fún un gẹ́gẹ́ bí owó gbà-mọ́-bínú. Lẹ́yìn náà, ó ní kí wọ́n sọ Rọ́lákẹ́ sóko ọba láti máa ṣiṣẹ́ ńbẹ̀ fọ́dún 5. Adétòkunbọ̀ padà sókè òkun, Àwẹ̀lé sì ń bá iṣẹ́ rẹ̀ lọ gẹ́gẹ́ bí gbajúgbajà ẹlẹ́ja nílùú Alájé.